Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ rí pé mo fi ṣe aláfẹ̀jùmọ́ torí pé mo ṣì ní time. Mi ì fẹ́ ṣe pre-recorded torí mo ní time láti sọ. Ah, ẹ̀yin obìnrin kan, ẹ ti bà ilé ayé jẹ́ o. Ẹ ti bà ilé ayé jẹ́ o. Ẹ ti bà ayé àwọn ọmọ yín jẹ́, ẹ ti bà túbọ̀ tó àwọn ọmọ yín jẹ́, ẹ ti bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́ o, ẹ̀yin obìnrin kan. Níbi tá a dé dúró yìí, mo ti sọ rí, mo dẹ̀ tún máa sọ. Kí tiẹ̀ tó máa bọ́rọ̀ mi lọ, gbogbo ẹ̀yin mùsùlùmí ní gbogbo àgbáyé, ẹ ṣé, mo dúpẹ́. Ó wá jẹ́ kí n mọ̀ wípé ìṣọwọ́ géèjì èpè tẹ́ máa ṣẹ́ fúnyàn téèyàn bá ṣẹ̀yìn, òun náà ni ìṣọwọ́ àdúrà tẹ́ máa gbà fúnyàn. Ó jẹ́ kí n mọ̀ pé bínú bá tẹ́ bá bínú síyàn báyìí, bí ẹ ṣe máa ń ṣinú bí tẹ́ máa ṣe èpè ṣẹ́ fúnyàn, bẹ́ẹ̀ náà ni tẹ́ bá yọ́nú síyàn lẹ ṣe máa ṣe àdúrà ṣe fúnyàn, tẹ́ pé àdúrà yẹn gan á pọ̀. Ó jẹ́ kí n mọ̀. Ah, Bọ́sẹ̀, my darling, káàárọ̀, ṣàlàáfíà ló wà, sweetheart? Ló jẹ́ kí n mọ̀. Mo rí comment ẹ lórí the other post, ó bínú tán ni o. Ló jẹ́ kí n mọ̀. Ah, ẹ̀yin mùsùlùmí, mo gbé fún yín, mo gbé fún yín o, mo gbé fún yín. Tó bá ní pé kéèyàn mọ̀re, kéèyàn mọ̀ nǹkan tí kéèyàn mọ̀, Ọlọ́run gan fẹ́ ka sìrègùn. Ló ṣe ń sọ pé tá bá ṣe lóore tí ò dúpẹ́, pé tá bá dúpẹ́ àná, á ṣe tèmi. Mi ṣẹ̀ṣẹ̀ ń pé oúnjẹ. Ọlọ́run fẹ́ ka sìrègùn. I mean, Ọlọ́run gan sìrègùn. Ọlọ́run gan, àwọn kan yín Christian kan, ẹ wá bú mi, ẹ ṣé mo mọ̀ pé kinní kan on Sunday, tó bá máa fi di Sunday, àwẹ̀ Christian á kù 4. Kì í ṣe pé mo dẹ̀ ti sọ pé mi ì fi ṣojú ṣáájú. Ẹ̀yin náà mọ̀ báwọn mùsùlùmí ṣe máa ń gbé àwẹ̀ wọn. Mi ì fi ṣe ojú ṣáájú. Àǹká wá tẹ̀ wá ní pé mo fi ṣojú ṣáájú. Ọlọ́run gan ṣojú ṣáájú náà. Ọlọ́run ọba tó dá wa gan, ó ṣojú ṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ yín ní kárí mi, ẹ lọ kó millions of naira. Ọlọ́run ọba, kárí mi tí màá máa fi wí millions of naira ṣe, Ọlọ́run máa pèsè fún mi. Ẹ orí ẹ̀yin, orí mi inú yín ti dàrú. Èèyàn fẹ́ ṣe kárí mi, owó òrí kọ́ọ̀pù omi kan òrí fúnyàn. Èèyàn wá fún èèyàn ná millions oní kárí mi. Ọlọ́run, irú kárí mi bẹ́ẹ̀ yẹn mo fẹ́ máa ṣe. Jẹ́ kí n máa ṣe nítorí ibẹ̀, torí pé mo sọ pé mo cancel 150 150. Irú kárí mi bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ máa ṣe. Ọlọ́run kó ṣàánú mi. Àní inú ìmí inú yín ò gbádùn. Ọlọ́run gan ṣojú ṣáájú. Ọlọ́run gan máa sọ̀rọ̀ ńgbà mí, á lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ Sakaraya, á sọ, á lóun ò sọ bẹ́ẹ̀ mọ́, á lóun máa pààyàn, bá yá tún dá sí. Àṣeyí òwú lọ́lọ́run. Ọlọ́run tó máa fi ẹni tó ní tí ò lọ́mọ rárá lẹ̀, á dẹ̀ tún máa fún ọlọ́mọ mẹ́jọ lọ́mọ. Ẹni tí ò ní owó rárá, á jẹ́ kíyà máa jẹ́. Ẹni tí ó ní olówó olówó, á tún máa fún sí. Á tún máa gbà lọ́wọ́ ẹni tí ò ní, á máa fún ẹni tó ní. Ọlọ́run ọba ni àṣeyí òwú ni. Ẹ gbádùn ni. Kámbèlè tẹ́ èmi èèyàn lásán lásán. Mo ní mo fẹ́ ṣe nǹkan. Egun bàbá lè bá ní lóun máa jó, bá lóun òjò, ó tún lè dọ̀la kí n tún ní mo tún change ẹ̀. Ẹ má máa ṣe báyìí. Bí mò ń ṣe ní Christmas, mi ì dẹ̀ tí ì dáwọ́ dúró. Ọdún yìí ò dẹ̀ tí ì parí. Àwẹ̀ máa kù 4 nígbà tó bá máa fi dijọ́ Sunday. And kò dẹ̀ ń ṣe pé bá tẹ̀ ṣe sọ́nà, àwọn àgbàlagbà tí ò ń ṣe mùsùlùmí ò lè débẹ̀ kí wọ́n lé wọn sẹ́yìn. Wọn ò ní ṣe, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Irú ìtò ṣẹlẹ̀ last one tí màmá kan dúró tó fẹ́ wọlé, tí ò jẹ́ kó wọlé, tó wá fún ní owó. Ló follow instruction mi ní bọ̀. Ìgbà tẹ́mi tún máa rí, mo ní mo ló wà extreme, mo ní kò bá má ṣe bẹ́ẹ̀. Ẹni pé mo post picture ẹ ẹ video yẹn, mo tún delete ẹ. Mo ní kó má ṣe bẹ́ẹ̀. Tó bá ti rí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, kó má tiẹ̀ bọ́dà, kó jẹ́ kán wọlé. Ìmí inú yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi. Ìmí inú yín kò yẹ kó gbé wá sórí ṣe orí yín ti burú. Ẹ̀yin ẹlẹ́nu òró fún ẹlẹ́nu màrímà sọ yìí tí mo lọ ṣe ní Christmas, tẹ́ rí mi bẹ̀ ẹ́ ní audio food ni. Ẹ̀yin náà tiẹ̀ ṣe kárí mi kárí yín, kẹ́ má tọrọ owó, kẹ́ má bẹ̀bẹ̀ pé káwọn èèyàn ràn yín lọ́wọ́. Kẹ́ tiẹ̀ ṣe, kẹ́ jẹ́ káwọn èèyàn rí yín. Ẹ dá ṣe kárí yín. Orí yín dàrú. Mo ní mi ń ṣẹgbẹ́ yín, ẹ rò pé mò ń ṣeré ni. Mi ò kí ń pe ariwo òṣì yẹn, mi ò fẹ́, mi ò. Ọlọ́run bọ́lọ́run ṣe dá mi, Ọlọ́run dá mi tán. Ọlọ́run dá mi tán. Mo níwà tèmi o. Ẹ bá lọ bí ọlá mi sá ní orí ẹ̀ gbálẹ̀, á ló burú, á ló lágídí. Ọlọ́run ò lè dáyàn kó má sí but tèmi nìyẹn. Bọ̀ mo lólùbẹ̀rù, mo ní regard. Nǹkan lè máa gbénú mi téèyàn bá ṣẹ̀ mí. Mo lè má lè ṣàìdá sí ẹ bọ̀ bí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, màá máa wò ẹ pa ni. A máa yin Ọlọ́run lógo pé ìyà ọ̀ṣẹ́ ọwọ́ ẹ ló ń jẹ. So Bọ̀ ẹ má gẹ́gẹ́ wá sọ̀rọ̀ oríṣiríṣi. Ẹ̀rẹ́ sì ti bọ́sẹ̀ fún yín ni. Nbí bọ́sẹ̀ tó ń ṣe JMK, nbí born again ni. Ẹ gbọ́ nǹkan, ẹ lọ wo nǹkan tọ́mọ yẹn kọ sórí page mi. Ẹ lọ wo nǹkan tí bọ́sẹ̀ JMK tí mo pè lábúrò mi sí, ẹ lọ wo nǹkan tó kọ síbẹ̀. Èdè ń sọ̀rọ̀, mo ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹbẹ́ mi ni ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Tó bá jẹ́ yín náà ni àdúrà yẹn tó ń dojú àdúrà yẹn kọ, ẹ Ọlọ́run má jẹ́ kéèyàn ṣì wà wò. Àdúrà yẹn ti pọ̀ jù. Òun ni mo ṣe wá sọ láàárọ̀ pé the rate tí àwọn people yìí máa fi ń deal pẹ̀lú yàn téèyàn bá ṣẹ̀ wọ́n, òun ni rate tó máa fi ń eulogize èèyàn téèyàn bá ṣe dáadáa pẹ̀lú wọn. Mo dey appreciate ẹ̀. In fact, bórí mi ṣe wú gan, tí n bá níjù yẹn lọ gan, màá ṣe é. Bórí mi ṣe wú níjọ́ ọdún wọn gan, màá tún ní kó pa màálù. Tó bá yẹ pé àyè wà fún mi, màá ní kó pa màálù, kó sí oúnjẹ káwọn èèyàn máa wọlé kó máa jẹun ní àdúrà tí wọ́n ṣe. Bí orí mi ṣe wú, ẹ̀yin kan dẹ̀ wá dúró, ẹ wá sọ àlọ́. Ọlọ́run gan yípo, Ọlọ́run gan máa ń yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ṣe pàṣẹ, á fẹ́ lòmíì lọ́mọ mẹ́jọ, kò ní fẹ́ lòmíì rà ní rárá. Á fún ẹlòmíì ní àjẹyó àti àjẹṣẹ́kù, ebi á dẹ̀ máa pa àwọn kan. Kìdẹ́ ṣe pé bí àwọn ọmọ á fún ẹlòmíì lójú, ẹlòmíì ò dẹ̀ ní ríran. Á fẹ́ ẹlòmíì lẹ́sẹ̀ lọ́wọ́, ẹlòmíì ò tiẹ̀ ní ní rárá. Ọlọ́run ni àrà ló fi ń dá bó ṣe wù lọ́ba jídára ni. Mélòó lèmi tí mo ní òkè o, 150 public o, 150 mùsùlùmí o, tí mo dẹ̀ tún wá wá tí mo ní irọ́, mùsùlùmí ló ń gbàwẹ̀, ẹ jẹ́ ká fún gbogbo, ẹ jẹ́ ká fún wọn. Pé tó bá dẹ̀ di ti kíní ti Christian níjọ́ mi ọ̀ kíní à á ṣe tiwọn náà, kọ́lọ́n kó fún wa lórí ọ̀fẹ́. Ẹ̀yin kan dẹ̀ dúró, ẹ̀dẹ̀ ń bú mi. Ànírú kárí mi yẹn mo fẹ́ máa ṣe o, kárí mi tí máa fi máa ná millions millions. Kọ́lọ́n jẹ́ kí n máa ríru kárí mi yẹn ṣe. Kọ́lọ́n jẹ́ kí ẹ̀yin náà dẹ̀kẹ́ máa rí kárí mi bẹ́gibẹ́gi ṣe. Mo ní gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ ló lé sí. Mo kàn jẹ́yàn kan tó yẹ pé mo fẹ́ peace. I'm a peaceful person. Mo ń sọ fún yín, ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu mi. Àwọn tẹ́ rò pọ́ mọ̀rọ̀ sọ, tí bá sọ̀rọ̀ fẹ́ lómi, á lọ sí ẹnu ọ̀nà bridge, á lọ kó síbẹ̀, á kú. Mo gbọ́ Yorùbá gidi, mo dẹ̀ lè sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ sí ẹ kí n má dárúkọ ẹ̀, tí wàá mọ̀ pé ah, ò dẹ̀ nílè bọ́ta dárúkọ mi torí mi dárúkọ ẹ̀. Bọ́ ẹ má tì mí débẹ̀, ẹ má fi pé bóyá mò ń bẹ̀rù. Mi bẹ̀rù, mo fẹ́ peace ni. Mo dẹ̀ ní àwọn olùbẹ̀rù, mo ní olùbẹ̀rù. Ẹni tí mo dẹ̀ ń tẹ̀lé náà, ẹni tí ò fẹ́ wàhálà, tí ò fi ẹbí ẹ̀, tí ò fi ara ẹ̀ ṣeré ni. Mi dẹ̀ ní fẹ́ kọ́ máa drag ẹni because ẹni jẹ́jẹ́ ni. Bẹ́ẹ̀ má fi pé bóyá mi ò mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dá lẹ́nu mi. Tí bá sọ̀rọ̀ fún ẹlòmíì, á lọ powó, á lọ wá kọ́kọ́rọ́ ibi tó máa sùn sí, tí mi dẹ̀ níbu ní olórí burúkú olòṣì. Ọ̀rọ̀ ní gbogbo nǹkan tí mo rí lára ẹ̀ ní máa fi sọ̀rọ̀ sí. Á lọ, ẹ má rò pé àwọn tẹ rò pé wọ́n mọ̀rọ̀ sọ yẹn, wọ́n mọ̀rọ̀ wo. Ọ̀rọ̀ dá lẹ́nu mi gidi. Mo dẹ̀ ti sọ fún kọnu wọn by voice note pé ìjọ́ tó bá tún fi aṣọ rú ẹ̀ ṣòro, máa ṣe é yàkàyàkà, máa ṣe é játijàti, máa ṣe é jìgìjìgì, máa gbó ẹ jìgìjìgì, máa sọ ẹ́ dala wo, máa sọ ẹ́ játijàti. Mo ti sọ fún nínú voice note and I'm waiting for her. Mo ń dúró dè, mo ń dúró dè. Ìjọ́ tí ó bá tó bá tún sí pẹ́kẹ́, ìjọ́ náà lẹ máa mọ̀ pé mo sán lórí gan, mo kàn ń fi pamọ́ ni. Ìjọ́ náà lẹ máa mọ̀ wípé èmi gan ò gbádùn tààrà. Mo olùbẹ̀rù ni mo ní, mo dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run ní, mo dẹ̀ wà peaceful ní ìdẹ̀ fá wàhálà. Ìjọ́ náà lẹ máa mọ̀ pé ẹ̀rù ìjà ò bà mí, pé yíyú ẹkùn mi tó jókọ́. Ìjọ́ náà lẹ máa mọ̀ pé màá gbé ti gbígbéra náà, màá wá gbé ti aṣàwọ̀, màá kí délédélé, màá kí dọ́nàdọ́nà, màá balẹ̀ jẹ́ gidi. But ẹ jẹ́ ká dúró dijọ́ náà. Ẹ má tọ́ mi. Ọlọ́run ọba tó ń ṣe nǹkan gan, ó ń yí nǹkan ẹ̀ padà. Ìyẹn ò dẹ̀ ní pé tí àwọn ẹlòmíì tó jẹ́ arúgbó tí ò ń ṣe mùsùlùmí bá débẹ̀, provided tó jẹ́ arúgbó, kò míì wípé wọ́n máa lé wọn padà. Kò míì pé wọn ò ní jẹ́ kó wọlé. But àwọn tí mo fi sọ orí nìyẹn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn yẹn ni mo fọkàn, ni mo fi ọkàn, ni mo kàn fi ọkàn fẹ́ ṣe fún. Bọ́ngbà tọ́rọ̀ yẹn pọ̀ náà, mo ní ó ti di 300, jẹ́ ká pín sí méjì. Bọ́ ẹ̀mí mi ò lélẹ̀, ẹ̀mí mi ò lélẹ̀ nínú mi. Mo láti face nǹkan tí mo fẹ́ ṣe. So tó bá dẹ̀ díjọ́ yẹn, àwọn ẹlòmíì tó bá débẹ̀, wọ́n lélẹ̀.
Nígbà tí kò ń ṣe wọn lè bá wọn ẹ fi ṣe kárí. Ìwọ náà lọ ṣe kárí mi millions, kó má tọrọ owó, kó mówó nínú àpò ara ẹ kó lọ ṣe, àbí nínú owó tó bá fún ẹ táwọn èèyàn dàṣẹ, kó kó síta kó fi ṣe. Ọ̀gá tiẹ̀ lèmi, ẹ gbé fún mi, ẹ kíra fún mi, ẹ bẹ́rí fún mi, ẹ bẹ́rí fún mi, ẹ gbé fún mi. Ìyá ni ìyá, ìyá ẹ ni mo jẹ́, ìyá láyà yín. Ẹ gbé fún mi. Ẹ dẹ̀ wá sórí platform, ẹ dẹ̀ ń chat street, ẹ kìnnì kan, ó dẹ̀ ṣe kìnnì kan, ó dẹ̀ ṣe kìnnì kan, ó dẹ̀ ṣe kìnnì kan. Ẹ má ṣe fún mi mọ́. Irú kárí mi yẹn mo fẹ́ máa ṣe, kọ́lọ́n kó túbọ̀ máa bless mi kí n lè máa rí ṣe. Ẹ wá wò bóyá ẹ̀san ẹ fi àfa kan ní, ó ní ayé á comment, Ọlọ́run ló ní judgement. Ẹ fọlọ́run lẹ̀ kó ṣoore kárí mi fún mi. Tẹ bá mọ nǹkan tí Ọlọ́run ti gbé ṣe ní ayé mi lẹ́yìn ní between the time tí mo ṣe first one àti sin, ah, Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́ gan, máa máa ṣe lóṣù mẹ́ta mẹ́ta, torí mo ti rérè ń bẹ, mo ti rí èrè ń bẹ. Ẹ bá mọ tí Ọlọ́run ti ṣe fún mi, mo ti rí èrè ń bẹ. So ọ ní téèyàn bá nítorí ẹ̀ máa máa ṣe lọ ni mi ì fẹ́ mọ nǹkan táwọn èèyàn fẹ́ sọ, torí mò ń rí èrè ń bẹ. Ìbùkún yẹn ó ń triple ni. Nǹkan ẹni ṣe ká ìwọ náà lọ ṣe, lọ ṣe kárí. Ẹ̀yin náà ẹ lọ ṣe, ẹ lọ wo comment Bọ́sẹ̀ JMK fi sórí platform mi. Ẹ̀yin náà ẹ lọ ṣe, ẹ lọ wo nǹkan tọ́mọ yẹn ní ẹ lọ ẹ fojú òun rí. Ẹ lọ kà kẹ́ wo nǹkan tó ní ẹ fojú òun rí. Kí ló dé? Ẹ dẹ̀ máa nìyàn lára. Kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ wàhálà ni. Ọ̀rọ̀ dá lẹ́nu mi wàláì. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé wọ́n bí mi pẹ̀lú ọ̀rọ̀, wọ́n rì mí sínú ọ̀rọ̀ ni, mi kò fẹ́ wàhálà ni. Mo wà peaceful. Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ kí n ṣépè. Mi ní sọ, mi ní nù ẹ lọ́rọ̀ kí n ṣépè. Ẹ́ mò ń dúró. Ẹ̀yin ọmọ bọ̀ yí, ọmọ tọ̀tọ̀ tọ̀tọ̀, ọmọ arépo lọ́jà lórí tẹ̀tẹ̀. Mò ń dúró kí n gbọ́ pínpín. Ẹ wá mọ̀ pé èmi gan máa gbé tọmọlúàbí lẹ̀, máa gbé taṣàwọ̀. Kí n tiẹ̀ ṣe ṣóò fẹ́yàn kan, kí n tiẹ̀ ṣe fúnyàn kan lẹ́ẹ̀kan. Ẹ wá mọ̀ pé èyí tẹ́ ń sọ yẹn kéré mí ni nínú àwọn nǹkan tó máa máa jáde gbìgbìgbì. Àwọn ọ̀rọ̀ tó yẹ pé tó bá wà nínú ilé, tó bá rántí báyìí, wàá fọwọ́ gbá orí mú. Àwọn ọ̀rọ̀ tó bá ṣọ́ra, wàá lọ sí hospital wípé o ti fẹ́ ní depression. Ọ̀rọ̀ ẹnu mi ò dáa. Àwọn tó bí mi mọ́mọ́ mi, ọ̀rọ̀ ẹnu mi ló bàjẹ́ jù. Torí ẹ̀ ọ̀rọ̀ tèmi, tíjà bá dẹ̀ tán, kò kí ń tán lẹ̀, má sọ àsọtán yẹn ni. Mi ì dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. Dẹ̀ ṣe rí mi tí mò ń sábọ̀, ẹ má wàá tọ́ mi. Ẹ fi mí lẹ̀ bí bá ṣe fẹ́ ṣe nǹkan mi. Ẹ fi mí lẹ̀ o. Èmi ni mo lówó mi o, èmi ni mo ṣiṣẹ́ owó mi o. Bọ́n dẹ̀ fún mi lówó, èmi náà fún pé kí fi ra nǹkan wọn ní kí fi ṣe nǹkan o. Mo dẹ̀ ṣe, èmi ni mo lówó mi o. Àbẹ́rí mi tí mo wá gbégbá owó pẹ́ jọ o, ẹ fún mi lówó, àkáǹtì mi ni ẹ bá ń fowó síbẹ̀, mo fẹ́ bọ́yàn. Ẹ rí mi tí mo ṣe irú ẹ̀ rí? Ẹ rí mi tí mo ṣe irú ẹ̀ rí? So please, ẹ respect mi, ẹ dẹ̀ respect nǹkan tí mo bá fẹ́. Ẹ respect nǹkan tí mo bá fẹ́. Ẹ má dẹ̀ wá ta, ẹ má wá gbogbo ìtẹ́ ń ṣe lórí platform yẹn. Èmi mo ní platform yẹn, máa block yẹn. Ẹ má wá ṣe gbogbo yẹn. Ẹ má fi pé you can just step on me and just walk away. Mo kàn ń dákẹ́ ni. Èmi gò kí ń ṣe ẹran rírọ̀. Àwọn tó so mọ́ mi, àwọn olùbẹ̀rù tí mo ní, òun ló jẹ́ kí n máa dákẹ́. Honestly, kì í ṣe pé bóyá èmi gan stupid tó yẹn. Mi ò stupid o, mo kàn fẹ́ peace ni, honestly. Èyí tí mò ń sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin obìnrin kan, ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Mo mú show kan bọ̀ níjọ́ Saturday. Ẹ ti balẹ̀ ayé jẹ́ o. Èmi ò ní pé kó má dóko tó bá fẹ́ dóko o, torí nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ fẹ́ ṣe. Àmọ́ ní time tó bá mọ̀ pé wà nílé ọkọ, tó fẹ́ lọ ṣe nǹkan tó bóyá tó ríran ẹ tó fẹ́ ṣe, tó dẹ̀ mọ̀ pé ó fẹ́ bímọ, ó ṣe para ẹ mọ́ nígbà yẹn láti lóyún, láti bímọ, kó para ẹ mọ́. Tó bá dẹ̀ tún fẹ́, tó bá ti bímọ tán, tó tún fẹ́ gbégbá ara nù yẹn, tún kó tún mọ̀ pé ó ti bímọ lẹ̀, kó tún mú oṣù ká ẹ, kó tún mú, kó tún gbé. Kí ló dé tẹ̀ ń fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí yín fi ba ayé àwọn ọmọ yín jẹ́? Kí ló dé tẹ̀ ń fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí yín tẹ̀ fi ń destroy future àwọn ọmọ yín? Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ ti bà ilé ayé jẹ́ o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá gbọ́n, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣàṣedànù. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ bẹ́ẹ̀ lòmíì tọ́ o. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Mò ń sọ, ẹ̀yin ọkùnrin, ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Ọlọ́run ò ní jẹ́ ká kí ìgbésí ayé yín bàjẹ́.
Ọ̀tọ̀ ní kóbìnrin má sọ pé lòmíì lòún bímọ fún. Ọ̀tọ̀ ní kẹ́ni tó bímọ fún mọ̀ pé òun ló bímọ fún, tó bá dọjọ́ iwájú kó wá claim ọmọ ẹ̀. Tó bá dẹ̀ wá claim ọmọ ẹ̀ nígbà tí wọ́n ti tọ́mọ dórí, tó bá ṣe DNA tó rí pé òun lọ́mọ, wọn ò ní ní kó má fọmọ ẹ̀ lẹ̀ fún o. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín o. Àti dóbò ó kéré o, àti bímọ ó kéré o, bọ̀ yí pé kẹ́ ẹ tọ́ ọmọ débì kan, kọ́ wá kẹ́ má wá jèrè ọmọ yẹn, kó dẹ̀ jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe mọ̀ pọ́tọ̀ ní kẹ́ ṣe DNA àwọn ọmọ, kọ́mọ mọ̀ pé òun ni tó ti dàgbà, kẹ́ni ẹ òfin sọ pé ẹ̀yin ni ẹ tọ́ ọmọ yín ni, kọ́mọ sọ pé irọ́, òun fẹ́ bàbá òun. Ṣe mọ̀ ṣá, kọ́mọ ní òun fẹ́ bàbá òun, kó máa affect ọmọ psychologically pé ẹ̀yin kọ́ lẹ bí òun. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Àwọn obìnrin míì ń balẹ̀ ayé jẹ́ o. Èmi ò ní kó má dóko bó o bá fẹ́ dóko, mi ò ní kó, kódà mi ní o máa yàn lé 20 years, wàhálà tiẹ̀ nìyẹn, adult ni ẹ. But tó bá ti fẹ́ ṣe, para ẹ mọ́. Tó bá mọ̀ pò sì fẹ́ máa bímọ, fẹ́ bímọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa sọ pé wọ́n ní bímọ mi sójú kan, para ẹ mọ́ kó o bímọ sójú kan. Má jẹ́ kí kọ́lọ́fì àbí mọ̀nàfìkì àbí kọ́lọ́fì kan wà lórí àwọn ọmọ. Àwọn ọmọ ló máa ń jìyà ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín, ẹ̀yin òbí, ẹ̀yin ọkùnrin o. Ẹ ó ti dàgbà, ẹ mo kìíní, ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín. Ẹ lọ máa ṣe DNA àwọn ọmọ yín o. I'm telling you, ẹ lọ máa ṣe o. Ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ayé àwọn ọmọ yín lẹ̀ ń bàjẹ́ o. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń bàjẹ́ o. Èmi ò ní kẹ́ ẹ má ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe níta o, mi sọ bẹ́ẹ̀ o. Ẹ má ṣì mí gbọ́, mi ń ṣe ìyá yín o. Àmọ́ tẹ́ ẹ bá ti fẹ́ ṣe, ẹ máa ronú. Bẹ́ẹ̀ bá ti bímọ gan, ẹ máa ronú àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe, ẹ má máa dá nǹkan consequence pé ojú òní nǹkan títa. Ẹ̀yin náà rí tèmi lẹ́yìn tí àwọn Kìrìsìtẹ́nì gbógun tì mí ń bì. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan tó fi aṣọ àdúrà ṣe o. Lẹ́yìn tí wọ́n gbógun tì mí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn fi aṣọ àdúrà ṣe, pàápàá nínú church. Mo ti rí o. Mo post kan sórí page mi, mo tún sáré delete ẹ̀ ni. Mo ti rí o. But ẹ rí pé kò sẹ́ni tó sọ nǹkan kan tó mì pé nǹkan tí ẹlòmíì máa ṣe tó máa mú jẹ, ẹlòmíì máa ṣe ó máa kọ̀ dínú yọ̀ọ́nú ẹ̀. In tí ìwọ máa ṣe, in tó máa ẹ ẹ ìwọ lè bímọ, kó lọ bímọ fẹ́ lòmíì, kó gbé fọ́kọ, káṣírí má tù títí ó máa fi wọlé sùn, bẹ́ẹ̀ ó máa affect ọmọ yẹn bákan bákan. Ẹlòmíì á dẹ̀ ṣe àkàndínú yọ̀. Ẹ má ṣàfarawé o, ẹ̀yin obìnrin yìí. Tó bá dijọ́ Saturday, màá mú ètò kan wá fún yín. Ẹ má ṣàtarawé o, ẹ má máa ṣàfarawé o. Then that reminds me, ẹ̀yin kan tẹ́ sọ lórí page mi pé ẹ torí pé mo lo kinní kan Christian, àwọn Christian wọ́n dì pẹ̀lú mi nítorí ẹ̀ lèmi. Èmi ò kí, èmi ti gbàgbé gbogbo yẹn, àfi ẹ̀yìn ni tégún fi sọ. Mo sọ fún yín pé gbogbo show tán ṣe yẹn, kò sí tí mo rí bẹ́ẹ̀ rò pé mò ń ṣeré ni. Kò ń ṣe pé bí àmì òfin mo mọ̀ọ́mọ̀ shut down. Ó dà pé ẹ mọ̀ mí, tẹ́ bá mọ̀ mí ni ẹ mọ̀ pé àìmọye nǹkan mi tẹ̀rù pé ó ń get to me tí ò get to me. Mo shut down and àwọn ọmọ mi ò sí lórí Facebook. Ọlọ́run Olódùmarè ń gbọ́, àwọn ọmọ mi ò sí lórí Facebook. Òun ló ṣe máa ń yà mí lẹ́nu táwọn kan bá ní ṣé mọ̀ pé ọmọdé wà lórí Facebook. Àwọn ọmọ mi, wọ́n wà over 20, wọ́n ò sí lórí Facebook. Mo fi Olódùmarè gbọ́, tẹ́ bá rí mi tí bá post wọn síbẹ̀, mo lọ gbé lórí platform wọn, mo wá post ẹ̀ síbẹ̀ yẹn. Àwọn ọmọ mi ò ní Facebook account, wọn ò sí lórí Facebook. Èmi ni mo wá post ẹ̀ síbẹ̀. Tó bá dẹ̀ ní private náà máa ní private. So gbogbo nǹkan tẹ́ fi pé wọ́n rí yẹn, wọ́n rí. Èmi náà shut down. Àwọn èèyàn ló ń fún mi níròyìn, èmi ò rí, mi ò rí, because nǹkan tí mo fẹ́ ṣe, tí mo ti mọ̀ pé mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Mo mọ̀ pé mo máa pàpà delete ẹ̀, but pé threat yẹn, mi ní jẹ́ kó wá sí ìmúṣẹ lórí mi. Mi ò rí. Tí òye tẹ̀yìn sọ yẹn, tẹ́ ló ń sọ pé ẹ bóyá nítorí nǹkan táwọn Kírísítẹ́nì ṣe fún mi kìíní kan wọn, as far as I'm concerned, èèyàn lè bínú tó bá rí nǹkan. Wọ́n bínú torí pé wọ́n rí nǹkan ni. Mi ò wá kà á kún pé wọ́n ṣe nǹkan fún mi. Honestly, mi ò rí. Èmi ti gbogbo yẹn kó ìyẹn ti lọ. Àwọn tó take it personal, tó fi personal vendetta, tó fi bá mi jà, ẹ bá wọn ké lórí ìkànnì yìí. Honestly, ṣe láwọn tó jà ní tòótọ́, ẹ rí i pé nígbà tí mo wá sọ̀rọ̀ apology, mo dárúkọ ẹnìkan pé má bínú. Àwọn tó jà ní tòótọ́, tó ń jà lórí kinní yẹn, mi ní nǹkan kan, nǹkan kan kò sí nǹkan kan tí mo ní against wọn. But àwọn tó lo personal vendetta tí mo mọ̀, ẹ bá wọn káàánú. Honestly, mi ò rí.
Ìwọ tó bá mọ̀ pé lórí òótọ́ ló ṣe kinní yẹn, ó já àjàyè, ó dẹ̀ já àjàbọ́. But ìwọ tó ní èrò míì nínú láti bá mi jà ń gbà yẹn, ẹ jẹ́ àdákẹ́. Èmi ò rí mọ́, ìyẹn ti lọ, ìyẹn ti lọ. Wọ́n bínú ni, ìyẹn dẹ̀ ti lọ. Èmi ò ṣe nǹkan tèmi fi yàtọ̀ sẹ́yìn tí mo fi ní ẹ̀mí tó ń gbénú mi yàtọ̀. Ṣe rí nǹkan tèmi gbé dání? Àwọn nǹkan wà tí mi ò gbúdọ̀ ṣe, àwọn nǹkan wà tí mo gbúdọ̀ ṣe, àwọn nǹkan wà tẹ́ pé tí n bá ṣe, wọ́n á gbèjà mi. Ẹ wò mí dáadáa, mi ní láti jà, wọ́n á gbèjà mi, wọ́n á gbèjà mi, tẹ́rù àbá èmi gan oníjà. Kèrémí lẹ pè ní torí mi mo ní mi ò, mo fẹ́ peace, mi ò bẹ́ẹ̀ kọ́kọ́ jà. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Ẹ̀yin mi bẹ́, mi ò bíyàn jà bọ̀ pé mi ò ṣẹ́ o lo personal data láti attack mi. Wàá kérò ẹ̀ kòkó ajata ìdí agbóná, wọn ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀, àwọn tèmi ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. Anyway, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Time tí mo ní ti lọ. Ẹ má gbàgbé oúnjẹ yẹn, ọjọ́ Sunday ni o. Gbogbo ẹ̀yin mùsùlùmí, àwẹ̀ yín máa pín sí méjì lọ́ndì 15. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ máa parí àwẹ̀ ní next week Sunday. Ẹ má worry, tí yín ń bọ̀. Mi ní nǹkan kan against yín, mi sọ pé ẹ ṣẹ̀ mí o, but ẹ jẹ́ ká rí wà Christian àti wà bí Ọlọ́run. Kò wá mí wípé tí àwọn àgbàlagbà míì bá débẹ̀, wọ́n jẹ́ mùsùlùmí, wọn ò jẹ́ mùsùlùmí, kò mí pé wọn ò ní fún wọn o. A fi sọrí mùsùlùmí ni, kò mí pé tí àwọn àgbàlagbà míì bá débẹ̀ pé wọn ò ní fún wọn. So ẹ̀yin tẹ́ ń bínú, ẹ má bínú. Ṣe fẹ́ pa mí ni? Ṣe ti fi pé mi ò ní sí láyé mọ́, pé mi ò ní lè ṣe mọ́ ni? Ẹ ní kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́, ẹ̀ ń bínú, ẹ̀ ń ṣépè. Ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́, ẹ má bínú. Ẹ̀yin ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́, kẹ́ ẹ dẹ̀ máa ṣòótọ́. Ṣó ti yé yín? Ẹ má take it personal. Ìyẹn ò mí pé tágbàlagbà míì bá débẹ̀, wọn ò ní jẹ́ kán wọlé, wọ́n máa jẹ́ kán wọlé, but a fi sọ orí mùsùlùmí ni. But ẹ má wàá fi pé ẹ jẹ́ ká tiẹ̀ máa rí wà bí Ọlọ́run nínú yín. Ẹ jẹ́ ká rí pé ẹ ń bá Olódùmarè rìnrìn àjò gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé èèyàn Ọlọ́run ni yín. Ẹ má máa wu ìwà tí ẹlẹ́ran ara máa wù, tí ẹni tí kò mọ Ọlọ́run tó yẹ kẹ́ fi ọ̀rọ̀ pè wálé. Ẹ̀yin náà ẹ má pẹ̀lú ọ̀bọ jẹko. Ẹ máa wu ìwà bí ènìyàn bí Ọlọ́run. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Káàárọ̀.